Àkọ́bà ṣe jẹ́ ọkọ ni àkọ́jọ́ kọ́lá ká tó jẹ́ bàbá. Kí ni wọ̀ tí ń bẹ lórí èèyàn gẹ́gẹ́ bí ọkọ? Kí ni wọ̀ ní ń bẹ lórí rẹ gẹ́gẹ́ bí ìyàwó? Kí ni responsibility, power tó lọ́n gbé fún ọ gẹ́gẹ́ bí ọmọ? Umar ibn Khattab bí sọ wípé pẹ̀lú àánú, ó ní tó bá rò pé o ní agbára kan nínú wọ̀ tó bá dẹ́dà fi gbélé ọ lọ́wọ́ tó fi terrorize ọmọ làkejì, ọba tó fún ọ ń bẹ lókè yọ ọmọ bí ó ṣe terrorize wọn náà. Làfi ń pè, làfi máa ń kí wa lọ wípé má sọ wípé tóbìnrin bá misbehave sí ọ, ò ní mẹ́tọ́ rẹ̀ wá o, ò ní fún lẹ́tọ̀ rẹ̀ rárá, má ṣe bẹ́ẹ̀. Tàbọ́mọ rárá pé wọ̀ torí pé kí ni ìjọsìn ni. Tàbí ọkọ rẹ̀ ò sí dáadáa, ìwọ náà wá ní tọ́ ó sì adìẹ dá ọ lókun, ìwọ náà fọ́ lẹ́yìn. Alkiyama rẹ̀ ló ń fi ń pàǹtẹ̀tẹ̀ wọ̀. Ọ gbọ́dọ̀ pé ìwọ̀ rẹ̀ torí pé kí ni kìí ṣe torí tiẹ̀ ló ń fi ń ṣe, torí dáadáa Allah yóò dẹ̀ san olúkálukú lẹ́san rẹ̀. Àmọ́ àwọn instances wà, ọkọ ló misbehave, ọba dẹ̀dá yọ sọ́tọ̀, Allah subhanahu wa ta'ala, ọba tọmọ nímú,